A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Àwọn ọmọ ẹgbẹ́ òṣìṣẹ́ àti ẹgbẹ́ olókoòwò ní ẹ̀ka ìpínlẹ̀ Anambra ti gbóríyìn fún Gómìnà Akàwé-gboyè Chukwuma Soludo lórí bí ó ṣe fìdí múlẹ̀ ₦82,000 owó oṣù òṣìṣẹ́ tó kéré jù ní ìpínlẹ̀. Alága ẹgbẹ́ òṣìṣẹ́ ìpínlẹ̀ Humphrey Nwafor ni ó gbóríyìn gẹ́gẹ́ bí aṣojú ẹgbẹ́ níbi ayẹyẹ àyájọ́ Ọjọ́ Àwọn Òṣìṣẹ́ tí ó wáyé lánàá ní Gbọ̀ngán Ńlá Dr. Alex Ekwueme, ìlú Awka. Bákan náà ni Nwafor mọ rírì gómìnà fún bí ó ti bu ọwọ́ lu ẹgbẹ̀rún 10 náírà owó tí kò ní owó orí nínú (Non-Taxable Award) fún àwọn òṣìṣẹ́-fẹ̀yìntì. Ó ní èyí ṣe àpẹẹrẹ adarí gidi, àwọn sì mọ rírì èyí lọ́pọ̀lọpọ̀. Ó wá ké sí àwọn adarí yòókù ní iṣẹ́ ìjọba àti aládàáni kí wọ́n mú ìgbáyé-gbádùn òṣìṣẹ́ lọ́kùn-ún-kúndùn, pàápàá jùlọ ní ẹ̀ka ìrónilágbára, àjẹmọ́nú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà ni Nwafor ké sí gómìnà kí ó dákun tètè bá wọn ṣàmójútó àwọn ìṣòro tí ó ṣe kókó bíi ètò owó àjẹmọ́nú, sísan àjẹ́lẹ̀ owó fún àwọn òṣìṣẹ́ non-teaching staff ní ASUBEB, kíkọ́ ilé-iṣẹ́ òṣìṣẹ́ (Labour House), ìyànsípò olùbádámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ òṣìṣẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Níbi ọ̀rọ̀ rẹ̀ ni Soludo ti fi dá àwọn òṣìṣẹ́ lójú wípé ìṣèjọba rẹ̀ yóò tẹ̀síwájú àti máa ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ẹgbẹ́ òṣìṣẹ́ láti rí i dájú wípé wọ́n mójútó ìgbáyé-gbádùn wọn ní ìpínlẹ̀ Anambra. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ààrẹ Bọ́lá Tinubu yóò ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Anambra ní ọjọ́ 8 oṣù karùn-ún. Gómìnà Chukwuma Soludo ni ó ṣe àfihàn yìí níbi ó ti ń bá àgbájọwọ́ àwọn òṣìṣẹ́ sọ̀rọ̀ níbi àyájọ́ ayẹyẹ Ọjọ́ Àwọn Òṣìṣẹ́ fún ti ọdún 2025 tí ó wáyé lánàá Ọjọ́bọ̀. Soludo ní níbi àbẹ̀wò yìí ni wọ́n ti ń retí kí ààrẹ ti sísọ lójú àwọn iṣẹ́ àkànṣe tí ó ṣe gbòógì kí ó sì tún farahàn níbi ètò tí gómìnà ṣe àgbékalẹ̀ rẹ̀. Gómìnà ní èyí ṣe àpẹẹrẹ wípé ìṣèjọba rẹ̀ ń ṣiṣẹ́ àjọṣepọ̀ tó ń yọrí sí rere bí ó ti rọ̀ wọ́n kí wọ́n wá bá òun kí ààrẹ káàbọ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ọmọkùnrin Ààrẹ Bọ́lá Tinubu, Ṣèyí Tinubu ti sẹ́ lórí ẹ̀sùn tí ààrẹ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ NANS, Comrade Atiku Abubakar Issa ṣe bí ó ti ní ó jẹ́ ìgbìyànjú àti bà á lórúkọ jẹ́. Lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Instagram ní Ṣèyí kọ sí pẹ̀lú àmì ìyàlẹ́nu wípé báwo ni èèyàn ṣe máa pa irú irọ́ tó tó bẹ́ẹ̀ pẹ̀lú ìgboyà, èyí jẹ́ ara ìgbìyànjú àti bà á lórúkọ jẹ́, kí Ọlọ́run wà pẹ̀lú rẹ Comrade Atiku Issa. Nínú àfihàn mìíràn ni ó ti ṣàlàyé wípé òun kò fi ìgbà kankan rí rìn ní ìpàdé pẹ̀lú Comrade Issa ní ìpínlẹ̀ Èkó tàbí ibòmíràn lágbàáyé, òun kò mọ̀ ọ́n rí tàbí bá a lálejò pẹ̀lú àwọn jàǹdùkú, àgbélẹ̀rọ ní gbogbo ẹ̀sùn tí Issa ṣe. Àfihàn wọ̀nyí ń wáyé lẹ́yìn ẹ̀sùn tí Issa ṣe níbi ìpàdé pẹ̀lú àwọn akọ̀ròyìn ní Ọjọ́rú wípé Ṣèyí Tinubu àti Mínísítà fún Ìdàgbàsókè Ọ̀dọ́ Ayọ̀délé Ọláwándé fi 100 mílíọ̀nù náírà lọ̀ ọ́ kí ó ba lè ṣe àtìlẹ́yìn fún ààrẹ. Issa ní òun kọ owó yìí látàrí wípé òun kò lè ṣe àtìlẹ́yìn fún ààrẹ tí kò ṣiṣẹ́ rẹ̀ pé. Issa ní èyí ni ó mú wọn gbé ìgbésẹ̀ àti jí i gbé. Ó ní ọjọ́ 15 oṣù kẹrin ni wọ́n jí òun gbé, wọ́n já òun síhòòhò kí wọ́n tó lu òun bí ẹní lu bẹ̀m̀bẹ́ pẹ̀lú àjọṣepọ̀ adarí iléeṣẹ́ ìròyìn NTA. Lẹ́yìn èyí ni wọ́n lérí àti yọ̀ǹda àkàálẹ̀ fídíò ìhòòhò rẹ̀. Ó ní àwọn wọ̀nyí wí fún òun wípé àwọn lè pa á tí Ṣèyí Tinubu á sì wá ọ̀nà àti dojú ẹ̀sùn bolẹ̀. Bákan náà ni ó ní Ládọjà tí ó wà pẹ̀lú wọn náà sọ wípé òun á pàṣẹ fún ọ̀gá ọlọ́pàá yányán kí ó dọwọ́ bo ẹ̀sùn. Issa ní òun jẹ́ kí ó yé wọn wípé wọn ìbáà yìnbọn fún òun, òun ṣì máa wá sí gbọ̀ngán, òun sì fẹ́ kí gbogbo ọmọ orílẹ̀-èdè mọ gbogbo ohun tí ó ṣẹlẹ̀ àti wípé kò sí ìhàlẹ̀ náà tí ó lè yí ìpinnu àwọn padà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí.
Ẹlẹ́rìí láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ sọ lónìí ní Ilé-ẹjọ́ Gíga ìlú Àbújá wípé àwọn kò bá ohun ìjà olóró lọ́wọ́ adarí ajìjàǹgbara fún ilẹ̀ Biafra IPOB Nnamdi Kanu nígbà tí wọ́n fi ọwọ́ọ ṣìkún òfin mú un ní ọjọ́ 15 oṣù kẹwàá ọdún 2015 ní ìpínlẹ̀ Èkó. Ẹlẹ́rìí tí ó jẹ́ òṣìṣẹ́ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS tí wọ́n pa orúkọ rẹ̀ dà sí PWAAA tún sọ fún ilé-ẹjọ́ wípé wọn kò rí ohun ìjà olóró kankan lọ́wọ́ obìnrin tí wọ́n mú papọ̀ pẹ̀lú Kanu ní ìgbà náà. Níbi ìgbẹ́jọ́ cross-examination tí agbẹjọ́rò Kanu, Kanu Agabi ṣe pẹ̀lú ẹlẹ́rìí ni ó ti ní gbogbo ohun tí wọ́n bá lára Kanu ní ìgbà náà jẹ́ ohun ìní fún ajìjàǹgbara. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Òṣèrébìnrin Fúnkẹ́ Akíndélé ti ṣe àfihàn ìríríi rẹ̀ nídìí òṣèlú. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò lórí ètò Chude Jideonwo ní Akíndélé ti ní ìpinnu rẹ̀ láti díje fún ipò igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó níbi ìdìbò ọdún 2023 wá láti èròńgbàa rẹ̀ àti dá padà fún ará ìlú kí ó sì ṣe àtìlẹ́yìn fún àwọn mìíràn. Akíndélé ní nípasẹ̀ ìrìnàjò yìí ni òun fi ní àǹfààní sí iṣẹ́ adarí, ìṣèjọba àti ìdàgbàsókè ìlú. Ó ní òun kọ́ nípa ìgboyà àti ìmọ́kànle bí ó ti ríi wípé ìbẹ̀rù a máa fa ìdíwọ́. Bákan náà ni Akíndélé sọ̀rọ̀ lórí agbára ìmọ̀, ìwà kí á máa kàwé dáadáa kí ó sì fi ẹ̀rí gbé àríyànjiyàn rẹ̀ lẹ́sẹ̀. Gbogbo nǹkan wọ̀nyí ni Akíndélé rántí tí ó sì fi ìmoore rẹ̀ hàn sí gbogbo ẹ̀kọ́ tí ó ti kọ́, bí ó ti ní ó ṣeé ṣe kí òun tún padà sídìí òṣèlú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ìlúmọ̀ọ́ká oníṣòwò E-Money ti rọ ọmọ Nàìjíríà kí wọ́n bu ọ̀wọ̀ fún owó náírà kí wọ́n yéé lẹ̀ ẹ́ lójú agbo bí ó ti ṣe àpẹẹrẹ àṣẹ láti ọ̀dọ̀ àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC tako ìtàbùkù owó náírà. Kàkà bẹ́ẹ̀, ó gba àwọn onínáwó ní ìmọ̀ràn kí wọ́n máa fi ẹ̀bùn wọn sínú apẹ̀rẹ̀, abọ́ tàbí àpótí tí wọ́n gbé síwájú ẹni wọ́n bá wá ṣe ìnáwó. Lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Instagram ní E-Money ti tẹnumọ́ wípé àìmọ̀ kò ní jẹ́ àwáwí lábẹ́ òfin mọ́ ("Ignorance of the law will no longer be an excuse"). Ó wá gba ará ìlú níyànjú kí wọ́n fi orí pípé ṣe ayẹyẹ láti dènà lílùgbàdì òfin àti owó ìtanràn. Àfihàn yìí wáyé lẹ́yìn ìríríi rẹ̀ pẹ̀lú àjọ EFCC bí wọ́n ti fi ọwọ́ọ ṣìkún òfin mú un lórí ẹ̀sùn wípé ó tàbùkù owó náírà àti dọ́là níbi ayẹyẹ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Àwọn ọmọdé mẹ́ta kan tí wọ́n ti tì mọ́ inú ilé fún bíi ọdún 4 ni wọ́n ti padà gba ìyọ̀ǹda láàárín ọ̀sẹ̀ yìí bí wọ́n ti rí oòrùn fún ìgbà àkọ́kọ́ láyée wọn. Àwọn ọmọdé tí méjì nínú wọn jẹ́ ìbejì ọmọ ọdún 8 àti ẹ̀gbọ́n wọn ọmọ ọdún 10 ni wọ́n ti tì mọ́ inú ilé láti ọdún 2021. Ìyá wọn ọmọ Jámánì àti Amẹ́ríkà pẹ̀lú bàbá wọn ará ilẹ̀ Jámánì ni wọ́n tì wọ́n mọ́ inú ilé wọn ní Oviedo pẹ̀lú àwáwí láti dáàbò bò wọ́n lọ́wọ́ àrùn. Ọjọ́rú ni ọlọ́pàá gba àwọn ọmọ wọ̀nyí kalẹ̀ láì wọ bàtà pẹ̀lú ìlédìí (diaper) nídìí wọn. Wọ́n ní bí wọ́n ṣe fi ẹsẹ̀ lásán kan koríko inú ọgbà lẹ̀rú bà wọ́n tí wọ́n ń ké, ọ̀kan nínú wọn tiẹ̀ fẹ́ẹ́ dákú sílẹ̀. Ẹ̀rù bà wọ́n bí wọ́n ti kófìrí ìgbín, wọ́n fẹ́ẹ́ lè sínwín gẹ́gẹ́ bí ọlọ́pàá ṣe ṣàlàyé pẹ̀lú omijé lójú. Ọ̀gá Rípẹ́tọ́ Francisco Javier Lozano ní àwọn ti dá ìgbé ayé àwọn ọmọ wọ̀nyí padà fún wọn. Àwọn aláṣẹ ṣe àpèjúwe inú ilé wọn ní "ilé ìbẹ̀rù" (House of Horror) tí ó kún fún ẹ̀gbin, ohun ọ̀sìn àti àwọn oògùn tí wọ́n ti dípẹtà sílé. Wọ́n ní ibùsùn wọn dà bí ilé ẹyẹ (caged birds), bẹ́ẹ̀ ni wọn kò lọ ilé-ìwé rí. Àwọn ará ilé kò mọ̀ wípé àwọn ọmọdé ń gbé nínú ilé yìí títí di ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí í gbọ́ ohùn díẹ̀díẹ̀ kí wọ́n tó fi tó ọlọ́pàá létí. Nígbà àjàkálẹ̀ àrùn COVID-19 ni a gbọ́ wípé ẹbí yìí ti fi ara pamọ́ sínú ilé tí wọn kò sì bóde mọ́. Ọlọ́pàá ṣe àwárí wípé ara àwọn ọmọdé wọ̀nyí kò dùn ún rí ṣùgbọ́n wọ́n rí oúnjẹ jẹ, wọ́n sì ń sọ èdè Gẹ̀ẹ́sì lẹ́nu.
Wọ́n ti wà lábẹ́ ìtọ́jú ìjọba báyìí. Wọ́n ti fi ọwọ́ọ ṣìkún òfin mú ìyá wọn ẹni ọdún 48 48 àti bàbá ẹni ọdún 53 53 láì ní àǹfààní sí ìyọ̀ǹda. Àwọn aláṣẹ ti bẹ̀rẹ̀ ìwádìí, ó sì ṣeé ṣe kí wọ́n fi ojú ba ilé-ẹjọ́ lórí ẹ̀sùn ìṣọmọbáṣubàṣu (child abuse), illegal detention àti ìtàpá sí òfin ẹ̀tọ́ ọmọnìyàn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.